Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀mí ẹ máa fi di ni. Kí ló dé, ẹ̀yin aláìgbẹ̀yìn ìka èèyàn? Nítorí ẹ ti mọ̀ pé nù sáà tó wà bẹ́ẹ̀, ó máa mi gbogbo yín jìgìjìgì, ẹ̀mí á fẹ́ bọ́. Ẹ ti mọ̀ pé ó máa mì yín, gbogbo yín wá ń yọ sẹ̀lẹ́yọ kọ̀ọ̀kan bí èyí tó pọkọ náà. Gbogbo yín ṣàṣe bí olórí burúkú, gbogbo yín ń ṣe bí wèrè. Bẹ́ẹ̀ ni Yọ̀mí náà ṣòṣì. Ìwọ tún sọ pé bàbá ọmọ òun ló ní kí náà ti máa lọ tí ẹ̀gbọ́n náà ṣọ́ṣẹ́ pè fún gbogbo yín gan-an. Níbo ni gbogbo yín ti wá ná? Kí ló ń gbé nínú gbogbo yín náà? Níbo lẹ tẹ̀ tí wá náà? Ẹ ṣí eré ni. Kí ló tiẹ̀ ń ṣe yín náà? Ìwọ wá ń lọ, òun lọ bias, òun lọ bá, òun lọ bá, òun lọ báyìí. Wọ́n wá send voice note yẹn sí Igi Ewédú. Igi Ewédú wà bias, òun náà lè sọ kankan nípa ẹ̀. Wọ́n sọ nísìnyí ní pé ibi tí Yọ̀mí tó bá ti ṣe nǹkan gidi, ọ̀hún ní gbé fún bàbá, ní pé tó bá ti jẹ́ ibi tó ti ṣe kinní ló máa ń gbé lọ fún bàbá. Mo dẹ̀ mẹ́ni tó lórí burúkú kíkẹ́ ní sẹ́tìmì máa ń pe bọ̀bọ̀ yẹn náà, ìdọ̀tí ẹja, olórí burúkú ẹlẹ́nu oníkùbẹ̀ ti ẹja yẹn náà. Ó wá sọ pé ibi tí ó bá ti jẹ́ ibi gidi Yọ̀mí ní pé kò ní sọ, ibi tí ò da Yọ̀mí ibẹ̀ ló máa ń sọ. Ìwọ ń tiẹ̀, àtẹnujẹ ló máa bá ẹ̀ kú níṣẹ́ ẹ̀ lábọ̀. Give away wèrè tó ń fún yín kiri náà ni kò ń jẹ́ anybody tí ò kì í gba give away. Ara yìí náà ń gbà ní àwọn ibi tó bá da àti gbàtọ̀ wọ́n kìíní lè ní bọ́ tí wọ́n alátẹnujẹ ni yín ẹ̀ lóòótọ́ ọ̀rọ̀ ẹnu yẹn ti jẹ́ wọ́n ti jẹ́ dodo àbí ẹnu yóò lè sòdodo mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ o máa ń sọ̀rọ̀ gidi, ìsìn ó ti wà bias torí Yọ̀mí. Yọ̀mí tí wàá kó tí gbogbo ilé, ó ti dorí yín rú, ó ti sọ yín di wèrè aláìní tìjú yín. Ẹ̀ lè padà sẹ́yìn mọ́. Ó kú bẹ́ẹ̀, gbogbo yín ti fẹ́ padà báyìí. Ẹ kúkú wá ń tì í lọ́pọ̀ ìwò jẹ́ ká máa manage ẹ̀ ibi tó bá kúkú dá sí. Ìgbà yẹn pé ojú kọ́ ẹ pé gbọ́ sọ fún yín pé gbogbo yín ò regret nísìnyí pé irọ́ ni Yọ̀mí pa fún yín, pọ́lọ́pàá ṣiṣẹ́ ṣe bẹ́ẹ̀ yín ní ìsìn Igi Ewédú ìyẹn ẹ̀yìn ọ̀gá tí bẹ́ẹ̀ sọ lè ní lórí program yìí pé ṣé bẹ́ẹ̀ náà lọ́lọ́pàá òṣèlú dá sọ̀rọ̀ nígbà tó ẹ ti ẹ̀ wá mọ̀, ẹ dẹ̀ lọ́lọ́pàá ṣiṣẹ́, ẹ dẹ̀ ní Yọ̀mí lẹ̀ ń tẹ̀lé lẹ́nu yín, ẹ̀gbọ́n lẹ́nu yín ẹ dẹ̀ ní pé ṣọlọ́pàá ò ṣiṣẹ́, ṣọlọ́pàá dẹ̀ dá sọ̀rọ̀ wá báyìí. Kí lẹ wí?
No, Igi Ewédú tẹ̀ ń Igi Ewédú tẹ̀ ń sọ yẹn ni ẹ má mi ìfẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀. Òkè ni, òkè ni wọ́n adé àlàyé dárúkọ wọn.
No, mi
tó ti yé yín, wọ́n dà sọ ní pé wọn ò dá sí ọlọ́jẹ́ ká máa dárúkọ wọn ni. Èmi ò mọ̀ nínú ẹ dárúkọ wọn ni. Ó wá ní pé bóyá náà ti ń
Àwọn yẹn lẹ̀ arífàlà ní business pẹ̀lú.
So bó ṣe jẹ́ So ìwà Arífá dẹ̀
Ẹ má lọ sí platform, ẹ má sọ̀rọ̀ yín ṣó ti yé yín bọ̀, ẹ má lọ sí ọ̀dọ̀ wọn.
Ó ti yé mi, ó ti yé mi. Ó ti yé mi, ó ti yé mi. So Arífá sọyè ní preamble la ṣe fún ẹ, preamble òun la ṣe fún ẹ lẹ́nu. Ṣòro ní burúkú tó o ní yẹn máa bọ̀ sọrí bá ṣe ń tiẹ̀ yẹn ṣáà máa bọ̀ wá, máa bọ̀, àwa náà wà lé fún ẹ. Ẹ̀mí àgbọ̀nà wàá regret nǹkan tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ ṣe tó ti bẹ̀rẹ̀ látàná yóò rí burúkú tó bẹ̀rẹ̀ látàná, wàá regret ẹ̀, wàá regret ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìwọ olè alátẹnujẹ, ìyàwó ẹ̀ ń sunkún, ó ń sunkún kiri gbogbo gbogbo kiri, gbogbo voice note ìyàwó ẹ̀ tó ti ń sunkún oúnjẹ kiri, tó ti ń sunkún ebi, wàá rí a máa bẹ̀rẹ̀ sí ní play látọ̀ lálẹ́. Àwọn náà máa fi ṣe breakfast, òun náà máa fi ṣe lunch, òun náà máa fi ṣe dinner. Ìjẹ́ voice note ìyàwó ẹ̀ àti ìwọ náà, ìwọ olè burúkú yìí. Gbogbo voice note ẹ̀kọ́ ló wà lọ́wọ́ àti kọfí níbi tó ti ń tọrọ owó kiri, gbogbo àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀, ó lè kọ́ ní kọ́ máa evidence wà. Aláìní tìjú, alájẹsẹ́, olè, olè ní ẹ, olè, olè jàgùdà ní ẹ, alọ́kó ló ń kígbe kìrìndì ọ̀kẹ́ ní ẹ, jàgùdà ní ẹ, jàgùdà ní olè, olè burúkú, aláìní tìjú, ọ̀dẹ̀. Ó wá kó sáṣọ wọn àwọn bá mi, ó kó sí fìlà sẹ́jú, aláìní tìjú ọkùnrin, olòṣì, idiot. Mo dúró ná ẹlòmíì sọ ẹ Àríkẹ́ tẹ́ bá lọ́rọ̀ sọ, ó dàbí sakàn tí ń gbọ́n Àríkẹ́ lóṣù, aláìní tìjú, wàá ríran wò, Àá fẹ́ ju ẹ̀mí ẹ̀ pa. Wàá náà béèrè tó bẹ̀. Nígbà kan fi mo dúró ná.
All right, ẹ ṣé.
Ṣọ́ ń gbọ́ báyìí?
Thank you, mo ń gbọ́, mo ti ń dáhùn. Thank you so much, ẹ ṣé gan ni. Kẹ́mis Kẹ́miṣọlá, Kẹ́miṣọlá, Kẹ́misọ́lá Àríkẹ́ Àdé, ẹ̀ka lẹ́mà. Àríkẹ́ Àdé, iṣẹ́ wà ń bẹ̀.
Ọ̀gá wa, jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ó dà.
Mo wà lórí fóònù mà.
All right ma. Kẹ́misọ́lá, ṣe wà ń bẹ̀? Kẹ́misọ́lá ò sí ń bẹ̀. Ok, ó dáa, ká máa gbọ́.
Waiting for pairing.
Mo ń bọ̀ o. Mo ń bọ̀ o.
Paired.
Mummy Comfy, explain Daddy Vengeance.
Ẹ̀.
Violence platform wọn látọ̀sán pẹ̀lú àrífà kékeré kọ̀.
Ah ah.
Ibẹ̀ làwọn èèyàn wọ̀, ẹ̀ mọ̀ pé ìjà bá wà làwọn èèyàn máa wà.
Àwọn èèyàn máa ń gbé borùn làwọn èèyàn máa ń ṣe káàkiri.
Ah, ibẹ̀ làwọn èèyàn wà, kékeré kọ́, Daddy Vengeance wájà gan nílé.
Ẹ̀ẹ́.
And the same Papayano is still falling for Yomi trap o. Papayano.
Ó ga.
Wọ́n rí o, wọ́n kígbe.
Mo ń bọ̀.
I guess the people that brought you here brought you here because they thought you have a large voice. You could speak eloquently. You could convince the authorities and the government to give Mohbad justice. But you came here, you want to bite the hand that feed you. Who does that? Me, I've never been in support of you, and I'm not going to be in support of you. I don't count you as one of those relevant, outstanding, outspoken people for justice. You haven't done anything. Yomi, you're a celebrity. Your shows, your lives are supposed to be on Instagram. Have you been to Instagram? Do you know what's going there? A lot of people don't know what you do on TikTok. Make sure while you're live on TikTok, you're live on Instagram. That's when I know you're working. Make sure you're speaking up on Instagram, every platform, not where people are gonna gather you and you know what you want. Be civil. Aloba remains the man, the only one I stand for, and no one else can take his place. Thank you so much, Mr. Vengeance and everyone. God bless you.
Thank you very much, Gladiator Number 2. God bless you for all you do. Let's move to General Tivita Jibe, if I'm right with the sequence. General Jibe there. Okay, let's go to General Brady Nice then.
Eh, I'm here.
Go on.
No, sorry. Once again, I forgot. Arifa Olile. Everywhere they are streaming this show, I'm happy. Like on Facebook now, about four platform on Facebook, they are streaming this, and I'm happy. Even more, Comfy is streaming us. Good. Arifa ò ní jẹ́ tán, wàá lanu bú àgbàlagbà worú ẹ. Àwọn ìyá tó ń rán iṣẹ́. In fact, I forgot to say something. Ìyá one with Satan, I don't care who you are. Kí ni yìí ṣiṣẹ́ fún ẹ? Mommy Yeti, please tell your bestie That she has to come out, tó lò máa sọ lẹ́nìí, ó láti sọ lẹ́nìí. You cannot be bragging, bragging, bragging. Kọ wàá máa sọ, wàá máa já tẹ́lẹ̀nu, wàá wá lọ, wọ́n máa ní màámi, màámi, ẹ má sọ̀rọ̀. You have to talk, say the truth. Kí ni ìṣì ṣe fún ẹ? Ìṣì tẹ́ pé òun ló kọ́ ẹ̀jì, kò rí àgbàlagbà fi, kò dàbí arífá tí wọn kọ́ ọmọ àkọ́ ìgbà, ọmọ tó lẹ́kọ̀ọ́, ó sokùn mọ́rùn, okùn mẹ́ran abẹ́rẹ́. Ṣé bó ṣe ń lo chain lélẹ́yìí? Mo tẹ̀ tún wò náà, mo rò pé irú ìmúra àgbẹ̀ wo lélẹ́yìí? Àwọn àgbẹ̀ gan better jù ẹ lọ tó wà nugbó. Àwọn yóò ṣì inú wọn tiẹ̀ kàn ń bí mi ni. Àwọn èèyàn dẹ̀ ń respect wọn, wọ́n dẹ̀ ń ṣe bí olófo olóṣì kiri. Ìṣì tó dárúkọ yẹn, mo ẹ̀ṣẹ̀ tó rántí ni ó ti dáràn. Èmi ò mọ tí ìṣì ṣe fún ẹ, ọmọ ọlọ́mọ. Ẹ ṣe bẹ́ẹ̀ náà bí àwọn ọmọ tiyín abẹ́ ti pa àwọn tiyín náà jẹ ní. Tẹ́ ẹ bá pa wọ́n jẹ, ẹ ní máa ṣòṣì lórí kíní báyìí. Ẹ ti fi wọ́n dájọ́. Wọ́n lò ṣe èṣù kò lọ títí. Àánú Ọlọ́run máa jìnnà sí ẹ bó ṣe wá sínú platform yìí. Ṣòfò alọ́jọ́ nílé gbèrègbè ni ẹ máa máa rìn káàkiri. Ẹ̀yin olùsì tẹ́ ẹ̀ lóòótọ́ sọ. Ẹ lẹ́kọ́kọ́ wá ṣépè fáwọn èèyàn, ṣùgbọ́n ẹ̀yin náà máa gbèpè yẹn, ẹ máa gbègún àti èpè àti ìbínú àti òjò ìrọ̀nù, òjò ìbínú Ọlọ́run máa rọ̀ sí ìdílé yín gbogbo yín. Kí ló dé? Every time, bàbá, yeah, we will support bàbá. Kí ló dé tẹ̀yìn kékeré gbére pé bàbá ṣe yìí? Kí ló ṣe fún yín? Ṣe ní personal personal issue pẹ̀lú bàbá ni?
Wọ́n máa láwọn
Abẹ́ tán ni ẹ̀ẹ́dẹ̀ lè tán.
Àwọn correct.
Inú ń bí yín pé ògo yọ nínú ilé bàbá yẹn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kógo yẹn náà kò tán. Ògo yẹn tí wàá ń tàn sí torí ara bàbá ni ògo yẹn ti jáde. Àwọn ọkọ òṣì tẹ̀ ń fẹ́, wọ́n ní ẹ̀kọ́ bímọ mẹ́sàn-án, ọkọ mẹ́ àbí ọmọ mẹ́jọ, ọkọ mẹ́sàn-án, kò tiẹ̀ yé mọ̀ pé wọ́n tún máa ń bímọ mẹ́jọ, ọkọ mẹ́sàn-án. Ọ̀yà lọ ṣe DNA. Àwọn náà àbáyọ tó tún sọ pé kò ọ̀rọ̀ DNA ẹ̀. Mò ń gbọ́ tí jókè mo lò ṣe lórí burúkú olóòórùn onígbẹ̀ǹdì àtọ̀ ayàgbẹ́ má tàbà, ayàgbẹ́ má tàbà. Wọ́n lè máa ń máa fi tẹ́gbẹ́ olóòórùn onítọ̀tì. Wọ́n sọ pé DNA ẹ̀ ṣẹ́rẹ̀ DNA ẹ̀ tó tẹ́ lọ sí high court. Olódo, big fool, olòṣì. Kí ló kọ́ yìí? Bóyá àwọn ọmọ tí yín náà yẹ kó lọ ṣe DNA fún, kó lọ ṣe DNA fún wọn. Kí ni bàbá yìí ṣe fún yín náà? Èyí olórí burúkú ẹ̀dá. Ifá mi ìfẹ́ máa da yín lóhùn tẹ́lẹ̀, mo máa da yín lóhùn. Òru tẹ́ bá jáde báyìí, mi gan wà níbi tí mo ti ń pe Ọlọ́run kó inú àrá àti kó máa jó lé yín, kó máa jó dà lé yín lórí. Ẹ̀yin tí àánú ti jìnnà sí ẹ̀rẹ̀ ní àánú Ọlọ́run gbàmọ́. Àdàbí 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 á máa bí yín. Kí ló dé? Ẹ fẹ́ fòrò ẹ̀ ní bàbá oníbàbá ni. Kí ló ṣe fún yín? Ọ̀rọ̀ yín níṣẹ́ òṣì. Ẹ mọ̀ títọ́, ṣùgbọ́n iṣẹ́ owó, owó òfò, owó ẹ̀jẹ̀, owó tí ò ní jẹ́ fi ṣeré bẹ́ẹ̀ náà fáwọn ìran díran yín gan, wọn ò lè ṣoríire bẹ́ẹ̀ tó rántí nọ́mbẹ̀. Kí ló dé? Ah, kí wọ́n bá ní gbogbo kí ni ẹ máa sọ àwọn critical thinkers, ẹ máa fi mú sọ̀rọ̀ critical thinkers ìyẹn ló ń dùn yìí. Àtàwọn òfò tó ń lọ káàkiri platform tó ti ń gbé ebú àrí yín. Ẹ̀yin olùsí gbogbo, kò ní dáa fún yín. Àrífà àwọn ọkọ ẹ wọ́n gbá àwọn òbí ẹ̀ síta báyẹ̀ òní rèmi náà. Àwọn òbí òfò lè ẹ̀gbọ́n anílé àbúrò nephew Rainbow, Ṣínà Rainbow, olè gbé wiri. Wọn ẹni wọn dá ṣé ìyá ló dá kinní sí ẹ lórí? Ó yá aṣọ òkè ló yẹ kó fi ṣe fìlà, àbí kí ló fi kò ṣe aṣọ tó rọ̀ yìí náà ló fi ṣe fìlà bí ẹni tí ẹ pa mí ẹ ṣọ́ọ̀yẹ̀ tìkatìka gbogbo ṣe rí. Òun bú Westo, òní wọ́n ló máa tún lọ jẹ̀wà. Wo Westo bó ṣe ń dán. Ṣé Westo náà wọ́n wá òun kọ́ ló sọ̀rọ̀ náà? Ṣé bí wọ́n ló parọ́? Ó lòṣì, wọ́n ló parọ́ pé bàbá kan pè tó tún gbé, ó ti pẹ́ tó ti ń jalè àti kékeré olè. Ọ máa kẹ̀yẹ sí kí ló bá bí gbẹ̀yìn ni. Wọ́n yìí máa ṣòfin yẹn, wọ́n yìí máa ta ẹ́ níbọn nígbẹ̀yìn ni. Olòṣì á dẹ̀ jáde, á dẹ̀ máa ní á máa ṣépè làwọn tí ò ṣe tó ò ṣépè fún ẹ. Olè olójú kòkòrò, irú wọn ló máa lọ tọwọ́ bọbẹ̀ láti kékeré, wọn máa lọ jẹran jẹ. Ẹ ti mọrú wọn. Ìyàwó ẹ ní òun òun kọ̀ bí ẹ. Àwọn tó tiẹ̀ sọ sórí fún ẹ̀gbọ́n, ọ̀dẹ̀ ni wọ́n. Mo ti sọ àwọn yẹn ò lè rí ìyàwó torí àwọn tó ń gbé sórí fún ẹ pé yẹyẹ dáàdì ẹ̀wọ̀n ẹbí ìyàwó àwọn ó máa ṣoríire. Ìwọ ṣorí burúkú, ìyàwó atọrọjẹ. Ẹ̀yàn kan sọ ní kílẹ̀ bí ìyàwó ẹ̀ ṣe fún ẹ. Àwọn ò ṣe ṣe ọ̀ṣe dá wọn ò ṣe dé ẹ lóko àbí kọ́ ṣe nǹkan tó dáa fún ẹ, kọ́ lift ẹ high.
Ìyàwó ń ṣòṣì, ọkọ ń ṣòṣì, ìyàwó ń ṣòṣì, ẹ̀ ń tọrọ oúnjẹ fáwọn ọmọ, ebi ń pa wọn, ebi máa pa yín kú náà ni. Ṣé báwọn tó lọ tọrọ wọn náà, àwọn ìyá tó ń pọ̀n lẹ́yìn tó ń gbé, báwọn náà, àwọn kan lè kó kọjú síta pé tó da ní ẹ. Ìgbà táṣírí yẹn tú pé ṣèbí ìyá láìtọ̀ ló lọ sọ pé òun tọrọ owó tó gbé kinní fún Bukky Jesse, olùsí náà tó ló pé ó fẹ́ máa tún gbowó owó burúkú aláìní tìjú. Àwọn ìyá ìlú ẹ̀ kọ́kọ́ lọ bájà pé ẹgbọ́n ẹ̀ ṣe máa ó yẹ kó jáde, ẹ ṣe máa lọ gbé kinní mi síta, aláìní tìjú, olóòórùn, onídọ̀tí. Look at you. Ọlọ́ọ̀ mi ní parọ́, tó bá gbé wà tí kí ló ti pè Westo, Westo ó dúró, ó dájú ẹ lọ. Ṣé bí gbà yẹn ó dà pé wọ́n ní wọ́n wáyàwó Westo lọ, ṣé Westo sunkún pé àwọn Yorùbá òun lọ wọn help ìyàwó òun ni? Gbà tó nẹ́bí tó da olòṣì, ó ní òun ó máa tún jẹ̀wà ẹ̀, Westo kan ló máa jẹ̀wà. I'm gonna post the video of ẹ̀wà tóun jẹ. Ó tiẹ̀ nọ́rọ̀ sọ akáyín ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀. Àwọn ọ̀lẹ́tà láfa náà jókòó tiẹ̀ ẹ̀ jókèmù lòṣì, ìyá irú ìyàwó àfà alápàtà, ẹ máa bo aborí má bò wà, á máa sọ àwọn lọ pẹran àti pẹran yẹn. Olùsí, àwọn tó ń tẹ̀lé gan ọmọ pé òun gbowó jù wọn lọ, ó wá fún wọn ní chicken change. Àwọn tí àwọn kan náà dọ́ easy flame lóhun òun doctor ló ṣòṣòrí burúkú. Níbo ló ti jẹ́ doctor? Olùsí, ẹ̀ tẹ̀ náànú, àánú Ọlọ́run dẹ̀ jìnnà sí yín torí pé ẹ̀kọ́ dújà sí bàbá oníbàbà ẹ̀ dẹ̀ alẹ́bà dẹ̀ alẹ́bà ẹ̀ tẹ́ máa ní DNA. Nfa àìṣe wa bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni ẹ̀yin olùṣẹ́ ní ìgbé bẹ́ẹ̀ ṣe tẹ́ bá ń jáde lóru lóru yẹn, àwọn náà máa fáyà yín, a máa fáyà yín, a máa pe Ọlọ́run ẹlẹ́dàá ṣẹ̀dá tó dá ayé àtọ̀run. Àdàbí àdàbí dápẹ́ wà the right side ni lẹ́ẹ̀ni jẹ́yẹ̀. Àwọn olùsí wọn máa, àwọn kan náà ló tún rìnrìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ kiri yẹn, àwọn aláìṣòótọ́. Ẹ má dúró sílé yín, kẹ dúró síbi tí ilé òṣì tẹ dúró sí tó ń gbóná mọ́ yín, ẹ máa fò kiri. Arena bíbá ẹ hot hot cake ní Holy Ghost fire ti sọ̀rọ̀ àgbègbè bíbá ẹ tẹ́ ẹ bá ṣọ́ra á jó yín dànù. Ẹ̀gùrẹ́sì ni o, western ni o, ẹ ṣàmúyàn ìyá yóò bẹ̀rù ọlọ́dẹ tí wọ́n ìṣì lẹ́nu. Mọ́mí yẹn tí mo ń bẹ́yẹ ti wà níbì kan tó ní mo mọ̀ pé ibòmí ilẹ̀ máa tún wà sí i, ó yẹ kẹ́ dá mi lò. Ẹ sọ fún bẹ́sí yín, bẹ́sí òfò tẹ ní ntí ìṣì bá ṣe fún aspẹ̀lẹ̀, èmi náà wà ní fiẹ́lẹ̀. One with God, mi ní fiẹ́lẹ̀ lórí ìṣì tó wá fún àwọn ẹlẹ́lẹ́ni. Bẹ́ẹ̀ náà ni Young Daddy, wọn ò gbá yín wà náà, wọ́n tún fún yín ní àpọ́nlé, ṣùgbọ́n inú ṣà ń bí yín bàtà àwọn ọmọ yín ò ṣoríire. Inú lòṣì lórí òkú ọmọ ọlọ́mọ, ọmọ ológo, ògo ọmọ yẹn tún kò, ògo ẹ̀ tún tàn, inú wa ń bí yín. Arífá, ó máa gbókú ni ìwọ má jẹ kó gbọ́dọ̀ tí màá tó sọ̀rọ̀. My advice that lórí màá tó láìpẹ́ mu, ó ní jẹ́ kó ogún mi filẹ̀ bóyá parọ́ ọ̀dẹ̀ parọ́ ọmọ ẹni tó ṣe ni àbáwa náà dá síbẹ̀. Owó ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì afún ẹ lówó bẹ̀, ọtún dágbà káàtì kọ́lẹ̀ àtúndà síbẹ̀ fún ẹ. Ó báwọn yẹn sọ pé wọn ò kówó lẹ̀, wọn ò kówó pé fún ẹ lórí burúkú àwọn tó ṣẹ́ lànà àwọn ò lè lóríire mọ́, òrèrà lànà mọ́ lòṣì. Wọn bá tẹ̀ tó jẹ́ra síbi tó wà yẹn, àwọn ló síkì gan ni o, wọn náà rí òyà ni o, àṣírọ́ ló ń pa. Mo challenge ẹ, Ọlọ́run tó bá bí bàbá lákú bàbá tó bí aláyẹ̀rẹ̀, wá dá Veron lò, wá dá lóhùn olùsí. Bẹ́ẹ̀ ni Pekin gan bu ẹnjọ́ òun náà dá yọ̀ǹgà rí. Ṣé tẹ lọ ṣe àrífà ìwọ náà ò dá gbàtọ́ gbogbo tó ṣe ò sọ̀rọ̀. Perkins òun yí aláìní tí ọmọ yẹn tẹ̀ sí lójú ó bu oníranù àwọn ọ̀tá ṣẹ́ níbi tí wọ́n ti ń ṣàbòsí kò kí ibẹ̀ náà má ti rú àwọn ẹni bí wọ̀nyí. Kẹ má rú òótọ́ kẹ sọ ibi tó bá fẹ́ fà yín sínú iná, ẹ má jẹ jóná pọ̀ ní gbogbo yín, ẹ má ṣègbè pọ̀. Ẹ̀mí ìyá wa, ẹ má jẹ́ alọ́bẹ̀ màámi. Ìyá ẹ̀ tí wá pariwo bí ẹni tí ẹ pé ìgbẹ́ ó ti jata, báyọ̀ mu pepper soup ni, báyọ̀ mu pepper soup aláta tí yẹn wá ń ta di ẹ bẹ́ẹ̀ díìsì yìí kì má sọ̀rọ̀. Ìyá ẹ tẹ́ ẹ bá sọ̀rọ̀, ogun ọ̀run máa nà yín lẹ́gba, má dẹ̀ bá yín fà. Àsìkò àwẹ̀ lẹ́wà yìí o, ẹ̀yin náà jíjẹ́ ká máa gbàwẹ̀. Tí ẹ bá sọ tí yìí ṣì àbí wẹ́sítò ṣe, ẹ máa jẹgba, ẹ máa jẹgba. Ẹ ní sọ, ẹ máa pariwo, ẹ máa fẹ́ fún ẹ. Máàmi, ẹ má bínú, màámi, màámi ará oko olóṣì mi mọ journalist tó kà.
Níranù ní dọ̀tí, kò ní dá fún yín, kò ní bá mi yẹ yín bíi tọ́mtọ́m ṣe máa ń sọ, kò ní yẹ yín. Ẹ̀yin olùsọ yín ló tó ìra yín. Ó dà pé ajá náà wọlé lẹ́kọ̀ọ́ mi mọ̀ báyọ̀ òun dẹ̀kọ̀ ajá kan wọlé ló bá jẹ́ ajá venture nǹkan lọ fún ẹ lówó sí i. Ẹ̀rí bọ́lọ̀ ń ju ẹ̀dá ló jù yín lọ. Ìjọ kìíní Bankole and shit bọ́ ṣe máa ń sọ ohun kìíní wá kí ni ìgbẹ̀yìn ẹ̀ ṣé Ọlọ́run ò jù yín lọ? Ẹlẹ́dàá Mohbad á fìyà jẹ yín. Ní tí ẹ̀ ń ṣe fún bàbá á fìyà jẹ yín, torí kò gbé bàbá ẹ̀ lẹ̀kẹ̀ wọ̀ fún bẹ́ẹ̀ náà ní bàbá òṣà, àwọn bàbá àrànù, àwọn bàbá tó tọ́ yín, tó bá tọ́ yín ni ṣe pé gbogbo wa náà là ní la go through àwọn bàbá ọ̀ ní sọ pé kẹ́ máa ṣèkà jókè wá jáde bàbá ẹ alábà. Wọ́n ti ń sọ pé kí lorúkọ tí mọ̀mí Grace máa ń pè wọ́n yẹn lọ, Adébámiwò, Ọlábàmiwò, olù.
Tẹ́nìkẹ̀ ṣé kí ló ń sọ? Tẹ́ni ti block mi, mi ò lè rí Tẹ́ni wò àfi tí n bá off camera, tí n bá off kínní.
Èmi lọ ibi wọn rí.
Mo ń bọ̀ ná, ẹ jẹ́ n wo the other one yẹn bóyá.
Onípátákó olóòórùn ní dọ̀tí ọjọ́ kìíní ta rí Kórèdé àbí kí ló ń jẹ́ Àkórèdé. Mi ò bọ́ ọmọ ẹ̀ torí mo fẹ́ràn ọmọ. Owó àǹkárá ò tọ́jú ọmọ yẹn, ìkànnì ẹ̀ olùsùnmọ́ àǹkárá wọ̀ sọmọ lọ́mọ lọ́rùn. Ó dà pé o ti gé ọ̀pá kan nínú kí wọ́n máa ń pe àwọn aṣọ kọ́tì yẹn náà, ẹ o ti fi dá agbádá fún o lè wá o lè o dẹ̀ wá sí UK. Primark cheap gan náà, ó cheap, ká má sọ H&M. Lọ́ra aṣọ kó ṣe bọ́ kó kú bíi mẹ́ta kó send sọmọ àbí kó gbé dání. O lè rí nǹkan wọ́n wá àǹkárá fọmọ. Ọmọ dàbí àwọn ọmọ tó yí táyà kiri ní mama koko. Mi ò tọ́ kọ́kọ́ pẹ̀lú ọmọ bọ̀ olùsí náà torí bàbá oní bàbá náà, bàbá Mohbad, ọmọ ni Mohbad jẹ́ sí. Kírú Ọlọ́run má jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sẹ́ni bọ́ọ̀dì wa. Ẹ̀yẹn fi wá ẹ fi dọ́ra wò náà. O tún ń parọ́ àwọn olùsí dán tó ti hypnotize pẹ̀lú tìrú ojú ẹ. Àwọn náà ló lè máa mú ló máa sọ àwọn eléèké, àwọn ẹni ọkọ̀ táwọn náà sọ pé ó ẹ ṣe dà ẹ kò ní bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ń pẹ́ olùsí olórí burúkú kan náà ní gbogbo wọn. You are part of the game. Ẹ kàn ṣe bíi pé ẹ Yomi mama sọ bẹ́ẹ̀, kò bàbá ò sí bẹ́ẹ̀ náà, kò ní da fún gbogbo yín. Ara máa ní ikú ni olùsí. Àwọn náà náà ní foundation òṣì wọn náà wọn school, wọn fún wọn ní báàgì àti school. Ṣé irú tó fún wọn nìyẹn? Ọ̀hún táùtù olùsí olórí burúkú. Ẹ wá o, ẹ wá o, ti rí ẹ pé ẹ máa ń ṣọyàn kiri. Tẹ bá ti mọ ibi tí mo wà London, ẹ̀yẹ máa bọ̀. Bóyá ẹ̀ ní ìjọ ìlẹ̀ máa gbẹkú. Mo lòṣì. Let me stop here, ma. Tó bá tí a kì máa sọ.
Thank you, General GB.
Vengeance, I just quickly want to add a little bit to
Then after you, Gladiator Princess can speak, please.
Mummy Yétí, ẹjọ́, ṣé mo lè sáré play kí?
No, mi nípa mi, oh, no, ẹ̀yin náà ni mo fẹ́ add kínní pẹ̀lú ẹ máa play nsìn. It's not about money because mo mọ̀ kan tí Mummy Detola ṣe lórí Arifa. Mummy Detola goes to different platform to advocate for Arifa about nǹkan tó ṣe fún ọba. I was on Latisne platform tí Mummy Detola sọ kínní yẹn, mú ìmọ̀ bóyá ó pè wọlé ni or she come to the platform. Most of them today that saying that Arifa go ahead supporting Arifa.
Láti rí mo pé Westo ni.
West, okay, no, West ò sí lára ǹdẹ̀ngbà yẹn, bóyá ẹ pé àbẹ́ pé.